Ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
A kí wa káàbọ̀ sí wákàtí ìtúsílẹ̀ torí afẹ́fẹ́.
We welcome us to our Deliverance Yoruba Prayer Line.
Ní gbogbo ọjọ́ Sunday.
Yoruba Prayer Line.
A gbé Olúwa ga fún oore ọ̀fẹ́ tó fún fún wa láti péjọpọ̀ ní alẹ́ lẹ́ẹ̀kan sí i.
We exalt God for the grace He has given us to gather once again this evening.
Ẹ já wá orin kankan fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's get a beautiful song to appreciate this God.
Ọlọ́run tó dá wa sí.
This God that has preserved us.
Ọlọ́run tó jẹ́ kí ìjì ayé kó gbé wa lọ.
This God who has not allowed the storms of life to take us.
Ọlọ́run tó jẹ́ adẹni lẹ́lẹ̀.
The God who has not caused us to dwell in the valley.
Ọlọ́run tí ń gbọ́ àdúrà wa.
The God that answered our prayer.
Ọlọ́run tí ò dàdúrà padà sí wa láàyè.
The God who has not thrown back our prayers to us.
Ẹ já bẹ̀rẹ̀ sí kọrin sínú ọkàn wa.
Let's lift up our voice and begin to sing from our heart.
Bóyá bá ṣe wà ní ọkàn wa.
As the song comes to your heart, begin to sing to appreciate the name of the Lord.
Ẹ ká fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dáadáa. Wá sí wa lọ́kàn.
Oh, as it comes to your heart, give thanks to God.
Ẹ já fi gbé Ọlọ́run rẹ̀ ga. Ọlọ́run tí ó jẹ́ kí ìpàṣẹ ayé bà wá.
God who has not allowed
Ọlọ́run tí ó jẹ́ kí ìmọ̀ ọ̀tá kó ṣe lórí ayé wa.
the God who has not allowed the thoughts of the intentions to come to pass in our life.
Ọlọ́run tó ń pa wá mọ́ nínú ìjì ayé yìí.
The God that preserves us in the storms of this world.
Ó dẹ̀mí wa sí.
He preserved our soul.
Kò dẹ́ẹ̀mí wa ní ìgbòdò. Kò dẹ́ẹ̀mí wa ní ìgbòdò. Ó fún wa lókun àti agbára.
He has given us strength and might.
Kò jẹ́ adẹni àwátì.
He did not cause us to be missing.
Ó ń tọ́jú wa ní gbogbo ìgbà.
He preserves us on a daily basis.
Ẹ já kọrin ẹ̀ náà dáadáa.
Give him praise.
Ògo ni forúkọ rẹ.
Oh, glory be to the name of the Lord.
Bàbá, ògo ni forúkọ rẹ.
Glory be to your name, Jesus.
Ní orúkọ Jésù ní àjọsìn.
In Jesus' mighty name, we have given thanks.
Ẹ jẹ́ àdìjọ kọrin papọ̀ gẹ́gẹ́ bí ọmọ wákàtí ìtúsílẹ̀.
Let's sing this song together as our deliverance brethren to appreciate God.
Ká fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa. Ọlọ́run tí ń gbàdúrà wa.
The God that answers our prayers.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ
Ẹ ṣé o.
ní gbogbo ọ̀nà. Ní gbogbo ọ̀nà ẹ ṣé.
Ẹ ṣé.
Ní gbogbo ọ̀nà
Ẹ ṣé o.
ní gbogbo ọ̀nà. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Èmi erùpẹ̀ lásán tẹ́ ṣe lénìyàn.
Lásán.
Erùpẹ̀ ilẹ̀ lásán tẹ́ ṣe lógo. Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Ènìyàn rèé. Ẹ já gbóhùn ọpẹ́ wa sókè.
Olúwa. Let's lift up our voice of thanksgiving and say, Lord, I thank you.
Ká ní Ọlọ́run ṣe nítorí pé òun gbọ́ àdúrà wa.
Because you answer our prayer.
Ó máa tún gbọ́ lẹ́ẹ̀kan sí ní alẹ́ yìí.
You answer us once again tonight.
Àdúrà ọpẹ́ ní orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, Olúwa dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀ ń gbọ́ àdúrà wa.
Lord, we give you praise.
Ẹ máa tún gbọ́ lẹ́ẹ̀kan sí ní alẹ́ yìí. Olúwa yìn ọ́ o, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Ọlọ́run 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 ayìn ọ́, agbẹ́yìnga, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé.
Thank you, Lord. Lord, we thank you. Thank you, Lord. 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 Lord, we thank you. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord.
Gbọ́ àdúrà wa, Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ jẹ́ á dúpẹ́ lẹ́ẹ̀kejì yìí.
Let's give thanks to the second time.
Ká sọ fún Ọlọ́run ṣe nítorí pé o máa jẹ́ kí àánú rẹ kó sọ̀rọ̀ lórí ayé mi lẹ́ẹ̀kan sí lálẹ́ yìí.
And say thank you, Lord. Because your mercy will speak once again in my life tonight.
Ọlọ́run ṣe tó máa jẹ́ kí àánú rẹ kó sọ̀rọ̀ lórí ayé mi lẹ́ẹ̀kan sí i.
Thank you, Lord. Because your mercy will speak once again in my life.
Àdúrà ọpẹ́ ní orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ó máa jẹ́ kí àánú kó tún sọ̀rọ̀ lórí ayé mi lẹ́ẹ̀kan sí i.
My Father, Lord, I give thanks to your name. Because your mercy will speak once again in my life.
Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Ọlọ́run ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Ọlọ́run ṣé, Ọlọ́run ayé lógo, Olúwa ó ṣé, tó pé àánú rẹ máa sọ̀rọ̀ lórí ayé wa lẹ́ẹ̀kan sí i.
Thank you, Lord. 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 We bless your name. We glorify you because your mercy will speak in our lives once again.
Olúwa ó ṣé, Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé.
Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord.
Wa Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are praying.
Mo fẹ́ ká pariwo báyìí, ká orúkọ Jésù nígbà kan. A ní Jésù ọmọ Dáfídì.
We are going to call of Jesus, say, Jesus, son of David, Have mercy on me tonight.
Ṣàánú fún mi. Lálẹ́, ṣàánú fún mi.
This evening, have mercy on me.
Olúwa, jẹ́ rí àánú gbà.
Let me obtain your mercy.
Ní gbogbo ibi tá a máa lọ pàdúrà sí.
Every channel through which you are going to be praying to, Lord, let me receive mine.
Olúwa, jẹ́ rí tèmi ṣe. Ẹ forúkọ Jésù, ìyá sọ́dọ̀ àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Jésù ọmọ Dáfídì.
Jesus, thou son of David.
Olúwa, ṣàánú fún mi.
Have mercy on me.
Bíbélì sọ wípé a lè rí ohunkóhun gbà lọ́wọ́ Olúwa bó ṣe pé bá fi fún wa láti ọ̀run wá.
Bible says, no man can receive anything except it be given from above.
Ẹ forúkọ Jésù yẹn dáradára.
Give God praise.
Olúwa Jésù ọmọ Dáfídì.
Jesus, son of David.
Olúwa, ṣàánú fún mi.
Have mercy on me.
Lálẹ́, ṣàánú fún mi.
Have mercy on me tonight.
Má jẹ́ kí àánú rẹ rí èmi kọjá.
Don't let your mercy elude me.
Má jẹ́ kí àánú rẹ rí mi kọjá lóru yìí.
Don't let your mercy elude me tonight.
Lálẹ́, má jẹ́ kí àánú rẹ kó rí mi kọjá.
Don't let your mercy elude me.
Gbọ́ àdúrà wa, Jésù Kristu Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ jẹ́ á sọ fọ́lọ́run.
Let's tell it to God.
Ọlọ́run, tá bá rí ẹ̀ṣẹ̀ kẹ̀ṣẹ̀ ní ọwọ́ mi tó lè jẹ́ kí àdúrà mi dàbí gbogbo ajá níwájú rẹ.
Lord, if there's any form of sin in my hand that can make my prayer look like a barking dog.
Àwọn ẹ̀ṣẹ̀ tí mo dì mú. Àwọn ẹ̀ṣẹ̀ tó dì mọ́ mi.
The sins I'm holding and the one that's laying on me.
Ọlọ́run aláàánú, dáríjì mi, kó dẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Merciful God, have mercy and forgive my sins.
Ẹja sọ́dẹ̀ àdúrà lórúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí mo kó wọnú ìpàdé yìí, àwọn ẹ̀ṣẹ̀ tí mo kó wọnú ìpàdé yìí tó lè jẹ́ kí àdúrà mi kó dàbí ìrira níwájú rẹ.
My Father, Lord, every sin that I brought into this program, every sin that I brought to this program, that can render my prayers not.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Ọmọ Ọlọ́run, dáríjì mi.
Son of God, forgive me.
Ọmọ Ọlọ́run, dáríjì mi.
Son of God, forgive me.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse my sins.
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 Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sins.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sins.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sins.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sins.
Gbọ́ àdúrà wa, Jésù Olúwa wa.
Your prayers. In Jesus' name we are prayed.
Ẹ jẹ́ orúkọ Jésù nígbà kan.
Let's call on the name of Jesus once.
Ẹni ìwọ ọ̀run lórí àdúrà mi ní òru yìí, ṣí.
Say, O ye heavens over my prayers tonight. Open.
Olúwa, ṣí.
Open.
Ẹ jẹ́ sọ́dọ̀ àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, ìwọ ọ̀run lórí àdúrà mi lálẹ́ yìí.
My Father. O ye heavens over my prayers tonight.
Olúwa, máa ṣí, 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 máa ṣí.
Open. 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 Open.
Ọ̀run lórí àdúrà mi.
Open. Heavens over my prayer.
Gbọ́ àdúrà wa, Jésù Kristu Olúwa wa.
In Jesus' name we are prayed.
Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí, gbọ́ ọpẹ́ wa o.
Lord, thank you once again. Accept our thanks.
A kóra wa jọ lẹ́ẹ̀kan sí níwájú yín gẹ́gẹ́ bí ọmọ wákàtí ìtúsílẹ̀ ní gbogbo àgbáyé.
We have gathered ourselves once again tonight as brethren of this commission across the globe.
Ọmọ Ọlọ́run, gba ọpẹ́ wa.
Son of God, accept our thanks.
Nítorí pé ó máa tún náwó agbára yín lẹ́ẹ̀kan sí i.
Because you will stretch forth your hand once again.
Ó máa tún fi àánú ṣiṣẹ́ nu ayé wa lẹ́ẹ̀kan sí i.
You will walk by your mercy in our lives once again.
Ọlọ́run àyìn, gbọ́ ọpẹ́ wa.
Lord, we praise you, accept our thanks.
Àwọn ẹ̀ṣẹ̀ tá a kó wọnú ìpàdé yìí tó ní jẹ́ kí àdúrà wa kó gbà.
Every sin we have brought to this program that we hinder our prayers from being answered.
Ọmọ Ọlọ́run, ó yẹ dáríjì wá.
Son of God, please forgive us.
Ọmọ Ọlọ́run, ó yẹ dáríjì wá.
Son of God, forgive us.
Ọmọ Ọlọ́run, ó yẹ dáríjì wá.
Son of God, forgive us.
Gbogbo bí tí ẹ ti ń gbọ́ àdúrà yìí ní gbogbo àgbáyé.
Wherever you are listening to this prayer across the globe, if there's any prince of Persia that may want to hinder our prayers, in the name of Jesus of Nazareth, be bound.
Tá a bá rí gbogbo balógun báṣíà tó lè fẹ́ dínà àdúrà wa, ní orúkọ Jésù ti Násárẹ́tì, ó yá, ẹ wọnú ìdè lọ. Ó yá, ẹ wọnú ìdè lọ.
Be bound.
Gbogbo agbára òkùnkùn tó ń ṣàkóso bí tí ẹ ti ń gbọ́ àdúrà yìí tó lè fẹ́ dínà àdúrà wa, ní orúkọ Jésù, ẹ wọnú ìdè lọ.
Every part of darkness that is in charge of wherever you are listening to, that may want to hinder our prayer, in the name of Jesus, be bound.
Ẹ̀yin agbára tí máa ń jàdúrà bẹ́ẹ̀ ní jóúnjẹ, ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Pass the eat of prayer. Hear the word of the Lord.
Ó yá, ẹ wọnú ìdè lọ.
Go into bondage.
Ó yá, ẹ wọnú ìdè lọ.
Go into bondage.
Ọlọ́run á fẹ́ kó fún wa ní àṣeyọrí nínú àdúrà tí alẹ́ yìí.
Lord, we want success in tonight's prayer.
Ó yá, járe àṣeyọrí gbà.
Let us obtain success.
Má jẹ́ àgbàdúrà lásán.
And don't let us pray in vain.
Báyé wa pàdé.
Encounter our life.
Iṣẹ́ ìránṣẹ́ ti alẹ́ yìí, Olúwa yóò ṣe ìtúsílẹ̀, yóò ṣe ìdáǹdè àwọn tí ó ti ní ọgbẹ́ ọkàn.
Tonight's ministration. Lord, let it rot deliverance. Let there be freedom. Those who have been injured in their heart, let tonight's ministration heal their wounds.
Jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ ti alẹ́ yìí kó wu ọgbẹ́ yẹn sàn, kó wu ọgbẹ́ yẹn sàn.
Let it heal their wounds.
Ògo ni forúkọ rẹ o.
Glory be to your name.
Gbọ́ àdúrà wa, Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are praying.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ já bẹ̀rẹ̀ sí ní yin ọba àwọn ọba níbi gbogbo tí ẹ ti ń gbóhùn mi ní àṣálẹ́. Somebody give Jesus praise, give him praise. Ẹ̀yin ọba àwọn ọba, ẹ̀yin adániwáyé. Ọlọ́run á gbé orúkọ yín ga. Agbóṣùbà fún yín. Ẹ ṣé àrí ìró àlá. Alágbára tó ń gbé níbi ga. Alápá kábíkábí. Lord, we exalt you. Thank you, Lord Jesus. Father, we give you praise. Lord, we give you praise. Thank you, Lord Jesus. Olúwa ẹ ṣé. Ayérayé ẹ ṣé. Ọba àwọn ọba ẹ ṣé. Olúwa àwọn olúwa ẹ ṣé. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Lord, we give you praise. We give you praise.
Kábíyèsí tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní strings. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ. Kábíyèsí tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn máa wáyé o. Máa jọba lọ. Olúwa. Kábíyèsí tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní o. Ìjọba rẹ̀ dùn máa wáyé o. Máa jọba lọ. Olúwa. Mo ti ní Jésù lọ́rẹ̀. Ó tó gbogbo fún mi. Oníkan lárẹwà tí ọkàn mi fẹ́. Òun ní ìdáná ìgbádùn. Ìràwọ̀ òwúrọ̀. Oníkan lárẹwà tí ọkàn mi fẹ́. Olùtùnú o. Olùtùnú mi ló jẹ́ ní gbogbo Oníkìgbà lórí oníkan o. Ìbárò. Emantalabasha. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ìfúnṣẹ́yàlú rẹ̀, yóò sì fi hàn. Ó wá pẹ́ láwọn èrò. Ó sì tẹ ìmọ̀lẹ̀ wọ̀ ó. Ẹ̀yin áńgẹ́lì dídán, ẹ̀yin áńgẹ́lì dídán, lùlù. Kí gbogbo ìjùbà, kí gbogbo ìjùbà, ẹ wò. Kí gbogbo ìjùbà ayérayé o. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn o. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ o. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ìbùkún Alágbára nìyàn, Ọlọ́run tó tẹ ilẹ̀ ayé dó. Olùtùnú nìyàn, Ọlọ́run tó jọba lórí ayé. Ó jọba lórí ayé o. Alágbára nìyàn o. Ọlọ́run tó tẹ ilẹ̀ ayé dó. Ọlọ́run tó tẹ foundation ayé o. Olùkúkú nìyàn. Ọlọ́run tó jọba Pẹ̀lú ìran láti ọkàn wa fọ́. With revelation in our spirit. Ah, Ọlọ́run tó lágbára ni Ọlọ́run tá à ń sìn. Ọlọ́run tó lágbára ni Ọlọ́run tá à ń sìn ní wákàtí ìtúsílẹ̀. Olùbùkún ni, oh my God. Kálántíbà. Ah, alágbára nìyàn o. Ọlọ́run tó tẹ ayé dó. Ọlọ́run tó mọ ìbẹ̀rẹ̀ àti òpin o. Olùbùkún nìyàn yé. Ọlọ́run tó lọ́ba lórí ayé. In fact, the angels of this commission, the host of heaven, are joining us as we sing now. Oh my God. Kaba Shambele. Alágbára nìyàn o. Ọlọ́run tó tẹ ilẹ̀ ayé dó. Olùbùkún nìyàn. Ah. Ọlọ́run tó jọba lórí ayé. Ọlọ́run tó jọba lórí àìsàn. Ó jọba lórí àrùn gbogbo. Ó jọba lórí ogun ayé yín. Ah, Olùbùkún nìyọ. Ah, Ọlọ́run tó jọba lórí ayé. Ó jọba lórí ayé. Ó jọba lórí èṣù àtọwọ́ ọmọ ogun rẹ̀. Ó jọba lórí ogun ìdílé yìí tó ń yọ ayé yín lẹ́nu. Ó jọba lórí ogun elénìní. Ah, Olùbùkún nìyọ. Ah, Ọlọ́run tó jọba lórí ayé. Ah, wípé Olùbùkún nìyọ. Ọlọ́run tó jọba lórí àìsàn tó wà nú àgọ́ yìí, ó jọba lórí ẹ̀ wípé Olùbùkún nìyọ. Ọlọ́run tó jọba lórí ayé. Ọlọ́run yìí jọba lórí gbèsè yẹn. Olùbùkún nìyọ. Kálánté bá ṣàtàyà. Ọlọ́run tó. Ẹ jẹ́ kí ọwọ́ ọ̀run dá òun yín mọ̀. Olùbùkún nìyọ bàbá o. Olùbùkún nìyọ. Ọlọ́run tó jọba. Can you lift up your hands and sing it again? Ọlọ́run tí ò jẹ́ kí àṣírí yóò tú. Olùbùkún nìyọ. Ọlọ́run tó jọba lórí. Nígbà tí ọ̀tá débi kúkú omi, òun ló gbọ̀ pápó dìde sí wọn. Olùbùkún nìyọ. Ayérayé o. Ọlọ́run tó jọba lórí ayé. Nígbà táyé sọ pé ìrẹ̀sílẹ̀ ń bẹ fún wa, òun ló ní pé ìgbésókè ń bẹ fún wa. Olùbùkún nìyọ. Ọlọ́run tó jọba lórí ayé. Nígbà tí ìrànlọ́wọ́ ènìyàn ṣàkì, nígbà tí kò sí olùrànlọ́wọ́ tí ò sí abánidárò, Olùbùkún nìyọ. Ọlọ́run tó jọba lórí ayé. The service has started. Àwọn áńgẹ́lì tí ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Olùbùkún nìyọ. Ọlọ́run Olùbùkún nìyọ o. Olùbùkún nìyọ. Ọlọ́run. As we sing that song the last time now, God is visiting houses now. Ọlọ́run ń bẹ ilé wò. Ọlọ́run bàbá mi Túndé Bámigbóyè jẹ́ ń pín ire. Oh my God, thank you, Father. There is activities of angels already taking place from houses to houses right now. Níbi gbogbo tí wọ́n ti ń gbọ́ wákàtí sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Áńgẹ́lì pé bàbá mi Túndé Bámigbóyè. Wọ́n kọjá lọ sí ilé sí ilé, they are blessing lives. Can you lift up your voice now? Má ro ti àwọn ará ilé rẹ̀, má wò pé nǹkan kan tó wọ́n máa wò pé kí ló ń ṣe níbẹ̀. Ìwọ kan kọrin sí Ọlọ́run wákàtí ìtúsílẹ̀. Ó tiẹ̀ ń da yín lò ní àṣálẹ̀ yìí. Ohun tá a kan máa sọ ní pé Olúbùkún ni yọ. Ọlọ́run tó jọba. Can you sing it very loud for the last time? Oh, Olúbùkún ni yọ. Ọlọ́run tó jọba lórí ayé. Hallelujah. Gbèsè ọpẹ́ mi pọ̀ mi ò lè sọ́tọ̀. Ọwọ́ yẹn máa ró dáadáa. Débà. Mi ò gbọ́ wọ yín sà.
Nínú ìhò, Dáníẹ́lì jáde láì farapa. Kábíyèsí rẹ̀, kábíyèsí, kábíyèsí yóò. Kábíyèsí yóò. Ọ̀gá nínú òkun, òkè ọ̀gá nínú ìlú, ẹgbẹ̀rún mẹ́ta jáde láàyè. Ọ̀gá nínú ìlú, Dáníẹ́lì jáde láì farapa. Olúwa o. Kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀. Ó yà wá wípé mo rọ́wọ́ rẹ̀, mo rọ́wọ́ rẹ̀, mo rọ́wọ́ rẹ̀, Ọlọ́run mo rọ́wọ́ rẹ̀. Mo rọ́wọ́ rẹ̀. Bíbélì wípé ọwọ́ ọ̀tún Olúwa ni àgbéga. Ọwọ́ ọ̀tún Olúwa ń ṣiṣẹ́ agbára. Ọwọ́ ọ̀tún Olúwa fagi kẹ́dárì. Ó fa owó ayé rẹ̀ ya. Ee, mo rọ́wọ́ rẹ̀. Rọ́wọ́ rẹ̀. Ọlọ́run mo rọ́wọ́ rẹ̀ bàbá. Ó yá, Jésù, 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 Jésù. Àfikún lórúkọ kan tó ju gbogbo orúkọ lọ. Àfikún lórúkọ kan tó ju gbogbo orúkọ lọ. Pé lórúkọ Jésù, kí gbogbo eékún máa wólẹ̀ o. Lórúkọ Jésù, kí gbogbo àwọn mi àdẹ́wò o. Pé Jésù lólúwa. Jésù, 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 Jésù. Jésù, Jésù. Jésù, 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 Jésù. Ah, olórúkọ ńlá, Jésù, Jésù. Ọlọ́run wà pérére, Jésù, Jésù. Ah, Ọlọ́run bá mi kóye, Jésù, Jésù. Bóyá Jésù, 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 Jésù.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ìpàdé àdúrà pàtàkì ni à ń gbà ní àṣálẹ̀ yìí.
This is a very special prayer meeting.
Ká tó tẹ̀síwájú, mo fẹ́ ká kọ nínú ìwé orin wa.
But we proceed, I'd like us to sing from our hymn now.
Ìwé orin The African Church Hymn Book 310.
The African Church Hymn Book in 310.
Má kọjá mi, olùgbàlà.
Pass me not, O
Gbọ́ àdúrà mi.
Hear my humble
Orin àdúrà ni mo fẹ́ kó fi gbogbo agbára rẹ kọ.
Song of prayer. I'd like you to sing with all your strength.
Má kọjá mi, olùgbàlà.
Má kọjá mi, olùgbàlà.
Gbọ́ àdúrà mi.
Gbọ́ àdúrà mi.
Gbà tí ìwọ bá ń pẹ̀lú mìíràn.
Gbà tí wọ́n bá pẹ̀lú mi.
Má ṣe kọjá mi.
Má ṣe kọjá mi.
Jésù, Jésù.
Jésù,
Júbà rẹ.
God that answered prayers, we honor you.
Ọlọ́run, a gbé ọ ga torí o máa ń gbọ́ tiwa ní ìgbà gbogbo.
We exalt you because you hear us at all times.
O ṣe é torí pé lẹ́ẹ̀kan sí o máa tún gbọ́ tiwa.
Thank you because once again you will answer us.
Ògo ní fún orúkọ rẹ.
Hallelujah.
Glory be to your name.
Gbogbo àwọn tó wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí,
As many under this ministration,
kọ́dún yìí ó tó parí, Olúwa yóò rántí rẹ fún mi.
before the end of this year,
Àmín Jésù.
The Lord shall remember you for good.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
À ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní "Rántí mi, Olúwa."
We are praying on what I've titled, Remember Me, O Lord.
Rántí mi, Olúwa.
Remember me, O Lord.
Ká tó lè rántí ènìyàn, ó túmọ̀ sí pé a ti gbàgbé ẹni yẹn.
Before a man can be remembered, it means that man has been forgotten.
Ó túmọ̀ sí pé ẹni yẹn ti ń béèrè nǹkan tí ò rí gbà.
It means the person has been asking for something but could not receive.
Ó túmọ̀ sí pé ẹni yẹn ti gbójú sókè sí ọ̀dọ̀ Ọlọ́run fún ire tàbí ìyanu kan.
It means the person has lifted up his or her face to heaven for one miracle or the other.
Ó wá dàbẹ́ ní pé ire àbí ìyanu yẹn ń falẹ̀.
And it looks as if that goodness of miracle is being delayed.
Ẹnìkan wà lábẹ́ ohùn mi.
There is somebody under the sound of my voice.
Ìrànlọ́wọ́ rẹ tó ń falẹ̀ lọ́dọ̀ olóore rẹ.
Your help that is still being sluggish before your benefactor.
Lẹ́yìn ìpàdé àdúrà ti àṣálẹ́ yìí, ìwé ìrántí lọ́dọ̀ olóore rẹ, Olúwa yóò ṣe fún ọ.
After tonight's prayer meeting, that book of remembrance before your benefactor,
Àmín Jésù.
The Lord shall open it.
Obìnrin kan wà tó dàbẹ́ ní pé kò rí ọmọ bí.
There was a woman that looks as though she never had a child.
Ọkọ rẹ̀ oníyàwó púpọ̀ ni.
Her husband had many wives.
Òun nìkan kọ́ ló fẹ́.
She was not the only wife.
Ó fẹ́ obìnrin méjì.
She has other two wives,
Ṣùgbọ́n òun ò bímọ.
but she was married.
Obìnrin yìí ò bímọ.
This woman was barren.
Nígbà tó tó àkókò kan, ó mọ́mọ́ ọ̀dọ́ ẹ̀, ó fún ọkọ rẹ̀.
At a certain point, in fact, she gave the husband a maid.
Ó ní, "Baálé mi, ó dẹ̀ wọlé tọ̀ ọmọ ọ̀dọ̀ mi yìí lọ."
Say, "My husband, why not going on to this my maid?
Wọlé tọ̀ lọ.
Going on to her.
Orí ọmọ ní pọmọ wáyé.
It is the head of a baby that brings a new baby.
Ó wọlé tọ̀.
He went in, and that one conceived.
Ìyẹn bá bímọ. Fúnra rẹ̀ ló ṣe naming ceremony fún.
She by herself did the naming ceremony.
Ó ṣe naming ceremony fọmọ ọ̀dọ̀ ẹ̀.
Did naming ceremony for the
Ká tó tún mọ ohun tó ń ṣẹlẹ̀, lọ́kọ bá tún wọlé tọ̀ ọmọ ọ̀dọ̀ yìí lọ.
Before we knew what was happening, the husband entered again, oh,
Ló bá tún bímọ.
and she conceived.
Òun ló tún ṣe naming fúnra rẹ̀.
Conducted the naming.
Mo ń sọ̀rọ̀ láti inú Genesis orí 30.
I'm speaking from Genesis chapter 30.
Ẹsẹ̀ kínní rẹ̀ wípé, nígbà tí Rákẹ́lì rí i pé òun kò bímọ fún Jákọ́bù,
Verse 1 says, And when Rachel saw that she had no child for
Rákẹ́lì ṣe ìlara arábìnrin rẹ̀.
Rachel envied her sister and said unto Jacob, "Give me children, or else I die."
Ó sì wí fún Jákọ́bù pé, "Fún mi lé ọmọ. Bí kò ṣe bẹ́ẹ̀, èmi ò kú." Jákọ́bù sì bínú sí Rákẹ́lì.
Jacob's anger was kindled against Rachel.
Ó sì wí pé, "Èmi á wà ní ipò Ọlọ́run, ẹni tí ó dù ọ́ lé ọmọ bíbí?"
And he said, "Am I in God's stead, who hath withheld thee from the fruit of the womb?"
Òun sì wí pé, "Wo Bílhà ìránṣẹ́ mi.
And she said, "Behold, Bilhah my servant.
Wọlé tọ̀ ọ́.
Go unto her,
Òun ni yóò sì bí lórí eékún mi,
and she shall bear upon my knee,
kí á lè gbé mi ró pẹ̀lú nípasẹ̀ rẹ̀."
that I may also have children by her."
Ó wá fi ọmọ ọ̀dọ̀ ẹ̀ Bílhà fún ọkọ rẹ̀.
She gave Bilhah to her husband.
Ó tiẹ̀ kọ́kọ́ ń bínú sọ́kọ ẹ̀ pé, "Fún mi lọ́mọ, tó o bá fún mi lọ́mọ, màá kú."
Initially, she was angry that if you don't give me a child, I will die.
Ọkọ náà wá bínú, "Ṣé mi ni mò ń sọmọ ni?"
Ah, just one got angry, say, "Ah, am I the one you want?"
Gba ọmọ ọ̀dọ̀ mi.
He said, "Take my maid.
Bá a lò pọ̀.
You go have intercourse with her."
Bílhà rè, ó yá, lọ súnmọ́.
And yes, Bilhah, go meet her.
Ká tó mọ ohun tó ń ṣẹlẹ̀, ó wọlé tán.
As before we know what is happening, he entered into with Bilhah, and Jacob met with her.
Jákọ́bù sì bá a lò pọ̀. Ẹsẹ̀ karùn-ún wípé Bílíà sì yún.
Verse 5 says, And Bilhah conceived
Ó sì bí ọmọkùnrin kan fún Jákọ́bù.
and bare Jacob a son.
Ẹ wá wo verse 6 tó ti kọ́kọ́ ṣe ìsọmọ lórúkọ alákọ̀ọ́kọ́.
In verse 6, she conducted the first naming ceremony.
Rákẹ́lì sì wí pé, "Ọlọ́run ti ṣe ìdájọ́ mi.
Rachel said, "God hath judged me and hath also heard my voice and hath given me a son."
Ó sì ti gbọ́ ohùn mi. Ó sì fi ọmọkùnrin kan fún mi. Nítorí náà lè ó ṣe sọ orúkọ rẹ̀ ní Dánì.
Therefore, she the name Dan.
Ó wá ṣe naming ceremony.
She conducted the ceremony and called the child Dan.
Ó pè ní Dánì. Ọmọ tí kìí ṣe tiẹ̀.
The child that doesn't belong to her.
Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Let's proceed.
Ẹsẹ̀ keje.
Verse 7.
Bílíà ìránṣẹ́ Rákélì sì tún yún.
And Bilhah, Rachel's maid, conceived again.
Ìyẹn ni pé Jákọ́bù tún wọlé tọ̀ lẹ́ẹ̀kejì.
It means Jacob went in to meet with her the second time.
Ó ti wà lára bàbá yẹn náà tipẹ́.
That man too has been eyeing her.
Ó dẹ̀ tún bímọ.
And she conceived.
Ọkùnrin ló tún bí.
And he gave birth to a In verse 8,
Nígbà tó di ẹsẹ̀ kẹjọ ni Rákélì tún ṣe ìsọmọ lórúkọ.
Rachel conducted another naming ceremony.
Rákélì sì wí pé, ìjàkadì ńlá ni mo fi bá arákùnrin mi jà.
And Rachel said, "With great wrestle have I wrestled with my and I have prevailed."
Èmi sì dá Ó sì sọ orúkọ rẹ̀ ní Naftali.
And she called his name Naphtali.
Àbẹ́ẹ̀rí.
You see that?
Rákélì ń wojú ọmọ, ó ń wojú Ọlọ́run fún ọmọ.
Was trusting God for the fruit of the womb.
Ṣùgbọ́n dípò kó bímọ, ọmọ ọ̀dọ́ rẹ̀ ló ń bímọ.
But instead of conceiving, her maid was conceiving.
Ìgbésẹ̀ tí Rákélì gbé yìí,
The steps Rachel took
ó jẹ́ ìgbésẹ̀ ẹni tí ò gbàgbọ́.
was the step of a woman with unbelief.
Ó ti lo ọpọlọ orí rẹ̀.
She had used her own head knowledge.
Ó lo ọgbọ́n orí rẹ̀ pé kòun lè bímọ láyé.
She had used her own head knowledge for her to have her own child.
Síbẹ̀ ọgbọ́n orí yẹn ò tó.
Despite that, her wisdom was enough.
Nígbà tó tó àkókò kan tó ti ṣe naming ceremony fún ọmọ ọlọ́mọ lẹ́ẹ̀kínní, fún ọmọ ọlọ́mọ lẹ́ẹ̀kejì, Rákélì máa pa ọkàn rẹ̀ pọ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run.
At a certain point in time, after she has conducted naming ceremony for the first time, for another the second time, Rachel then focused on God.
Nígbà tó di ẹsẹ̀ 22, kí ẹnìkan bá mi kà á.
In verse 22, Somebody read.
Ó sì yún.
Ẹsẹ̀ 22.
Verse 22.
Ọlọ́run sì rántí Rákélì.
Ọlọ́run sì rántí Rákélì.
Ọlọ́run sì gbọ́ tirẹ̀.
Ọlọ́run sì gbọ́ tirẹ̀.
Ó sì ṣí nínú.
Ó sì ṣí ní inú.
And God remembered Rachel.
Ibi tí mo fẹ́ kẹ́ dìmú ń bẹ̀ ni pé Ọlọ́run sì gbọ́ tirẹ̀.
What I want you to know is that And God remembered her.
Meaning that she went back to God to pray.
Ó túmọ̀ sí pé ó padà tọ̀ Ọlọ́run nínú àdúrà.
And the Lord heard her.
Ọlọ́run sì gbọ́ tirẹ̀.
Ọlọ́run gbọ́ tirẹ̀.
God hearkened to her.
Toró wò pé mo ti lo ọgbọ́n orí.
Because she considered she has used her head knowledge.
Mo ti lo ọgbọ́n ènìyàn.
She has tried human effort and she failed.
Kò máa bọ́ sí i. Olúwa, ó yá, dá sí, rántí mi.
Lord, intervene and remember.
Bíbélì wí pé Ọlọ́run sì rántí Rákélì.
Bible says, And God remembered Rachel.
Ọlọ́run sì gbọ́ tirẹ̀.
And God hearkened unto her.
Ó sì ṣí ní inú.
And she opened her womb.
Ó sì yún.
And she conceived.
Ìyẹn ni pé ó lóyún.
It means she conceived.
Ó sì bí ọmọkùnrin kan.
And bare a son.
Ó sì wí pé, Ọlọ́run mú ẹ̀gàn mi kúrò.
And she said, God has taken away my reproach.
Ó sì pe orúkọ rẹ̀ ní Jósẹ́fù.
And she called her name Joseph.
Ó sì wí pé, kí Olúwa kí ó fi ọmọkùnrin kan fún mi pẹ̀lú.
And said, The Lord shall add to me another son.
Hallelujah.
Hallelujah.
Lóòótọ́ ó ti bá ọmọ ọ̀dọ́ rẹ̀ sọmọ lórúkọ.
Indeed, she has named her maid
Nígbà tí Ọlọ́run rántí Rákélì fúnra rẹ̀, wọ́n máa bá òun náà yọ̀ fún ayọ̀.
As soon as God remembered She too was celebrated.
Ó wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí.
You are under this ministry.
Ìwọ náà ti lọ bá aláyọ̀ yọ̀ fún ayọ̀.
You have rejoiced with other celebrants.
Ó ti lọ bá onígbéyàwó ṣe ìgbéyàwó.
Celebrated with those having their
Àwọn tó ń ṣe naming ceremony, ó ti lọ bá wọn ṣe é.
You have celebrated naming ceremony.
Ó wá dàbẹ́ ní pé Ọlọ́run ti gbàgbé rẹ.
It's as if God has forgotten.
Ìwọ la rán mi sí.
I've been sent to you.
Olúwa máa rántí rẹ fún mi.
The Lord shall remember you for good.
Ó ti pẹ́ tó ti ń gbọ́ nípa ìròyìn àwọn ènìyàn.
You have been hearing news of people.
Ó ń gbọ́ nípa ìròyìn ayọ̀ wọn.
You have heard of their good news.
Ìwọ ló kàn, wọ́n máa gbọ́ nípa ìròyìn ayọ̀ rẹ.
You are the next. They shall hear of your good news.
Oòrùn tó wà níta yìí ó ṣaṣọ gbẹ.
This sun out there can still dry the
Ọdún ti ń parí lọ nígbà yẹn náà.
The year was going to an end at that time.
Rákélì ké pe Ọlọ́run.
Rachel cried to God.
Tí ò bá ké pe Ọlọ́run ni Bíbélì ò ní sọ pé Ọlọ́run gbọ́ tirẹ̀.
And if she didn't cry to God, the Bible won't say God hearkened to her.
Ó kígbe.
She cried out,
Ọlọ́run ò dẹ̀ ṣàánú èmi náà.
God, why not just show me mercy?
Ọlọ́run dẹ̀ gbọ́.
And God answered.
Ó rántí rẹ̀.
God remembered her and gave her a son.
Ó sì fún ní ọmọ. Jósẹ́fù ni wọ́n porúkọ ọmọ náà.
The child was called Joseph.
Ìtumọ̀ rẹ̀ ni pé Olúwa ṣe kí ni?
It means God has taken away my reproach.
Ó mú ẹ̀gàn mi kúrò. Tí Ọlọ́run bá rántí ènìyàn, á mú ẹ̀gàn kúrò.
And God remembers a man, He will take away reproach.
Á pa ọ̀tá lẹ́nu mọ́.
Silence the enemy.
Ẹnìkan ń bẹ lábẹ́ ohùn mi.
There is somebody under the sound of my voice.
Agbára Ọlọ́run á ṣíwé ìrántí kan.
Power of God shall open the book of remembrance towards you.
Máì tí ì tilẹ̀kùn ọdún yìí.
Don't close the door of this year now.
Ọlọ́run sì rántí àwọn ènìyàn rẹ̀.
God is still remembering his people.
Ìwọ la rán mi sí.
I've been sent to you.
Tó bá lè rántí Rákélì, á rántí rẹ̀.
If you could remember Rachel, He will remember you.
Ìwọ náà gbé ojú kúrò lára ènìyàn.
You take off your gaze from men.
Lákọ̀ọ́kọ́, Rákélì gbé ojú rẹ̀ sọ́dọ̀ Jákọ́bù póun ló máa fóun lọ́mọ.
Firstly, she set her gaze on Jacob that Jacob will be the one to give her a child.
Ṣùgbọ́n nígbà tó tó ìkóríta kan tó lo ọgbọ́n orí,
At a certain juncture after using head knowledge, I saw that head knowledge could not do.
torí pọ́gbọ́n orí ò ṣeé ṣe ó fi ọkàn rẹ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Focused on God.
Bíbélì wípé Olúwa ń gbọ́ tirẹ̀.
Bible says, and God hearkened unto her.
Olúwa sì ṣe nínú.
And God opened the womb.
Ìwọ ló kàn tọ́lọ́run máa dá lóhùn.
Next.
Ẹ jẹ́ lọ gbàdúrà.
Let us go into prayer.
Lórúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Wà ní bàbá mi o.
You say, my Father, I thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé ẹ ó rántí mi fún rere kọ́dún yìí ó tó lọ.
Because you remember me for good.
Ó yá, gbàdúrà.
Orúkọ Jésù.
Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you.
Torí pé ẹ ó rántí mi fún rere kí ọdún yìí ó tó lọ.
Olúwa ṣé o. Torí pé ẹ máa rántí mi fún rere kí ọdún yìí ó tó lọ. Olúwa ṣé. Olúwa ṣé. Olúwa ṣé. Olúwa ṣé. Jésù Olúwa wa. Ẹ pé orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Ọlọ́run, àwọn ẹ̀ṣẹ̀ wo ló ń farahàn ní ìtẹ́ àánú
Every sin that appear at the throne of mercy
tí ò jẹ́ kí ìwé ìrántí rere mi ó ṣí?
that is hindering my record of mercy and
Olúwa, dáríjì mi kó pa ẹ̀ṣẹ̀ náà rẹ́.
Forgive me and cleanse us.
Ó yá, àdúrà.
In the name of
Bàbá mi o. Olúwa, àwọn ẹ̀ṣẹ̀ mi wo ló ń farahàn ní ìtẹ́ àánú tí ò jẹ́ ká rántí mi fún rere?
Sins appearing at the throne Hindering me to be remembered.
Olúwa, dáríjì mi.
Oh Lord, forgive me.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, forgive me.
Olúwa, dáríjì mi.
Forgive me, Lord.
Kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Jésù Olúwa wa. Àdúrà tí mo fẹ́ pé ìgbà mẹ́ta la máa gbà á.
This prayer I'm about to go, I'm going to pray three times.
Kété tí Ọlọ́run dá Rákélì lóhùn,
As soon as the Lord answered Rachel,
a mú orúkọ rẹ̀ kúrò nínú ìwé ìgbàgbé.
her name was removed from the for abandoned record.
Àwọn èèyàn náà wá ń kí kú oríire.
And people began to congratulate.
Sọ pé ìwọ orúkọ mi o.
Ìwọ orúkọ mi o.
You my name.
Kí ló ń ṣe nínú ìwé ìgbàgbé?
Kí ló ń ṣe nínú ìwé ìgbàgbé?
What are you doing in the forgotten record?
Ó yá, jáde wá.
Jáde wá.
Bàbá bàbá mi o. Orúkọ mi.
You my name.
Kí ló ń ṣe nínú ìwé Ìwọ orúkọ mi.
What are you doing in the forgotten book?
Kí ló ń ṣe nínú ìwé ìgbàgbé? Ó yá, jáde wá, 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 jáde wá. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo fẹ́ kó ní ìgbàgbọ́ nínú àdúrà tá à ń gbà yìí.
I like you to have a very strong faith in this prayer.
Torí kó dá mi lójú pé lẹ́yìn àdúrà yìí, àtèmi, ìwọ àti rẹ, a ó sọ̀rọ̀.
Because I'm ready to after this prayer. You and I will definitely testify.
Tó bá ti dé ìkóríta kan, mo fẹ́ kó máa kígbe.
Once you get to the you shout.
Jáde wá, jáde wá, jáde wá. À ń lọ ní ìgbà kejì.
I'm going the second time.
Ìwọ orúkọ mi.
Ìwọ orúkọ mi o.
You my name.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Olúwa.
You're the one of the Lord.
Kí ló ń ṣe nínú ìwé ìgbàgbé?
Kí ló ń ṣe nínú ìwé ìgbàgbé?
What are you doing in the abandoned record?
Ó yá, jáde wá. Gbàdúrà.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Orúkọ mi. Kí ló ń ṣe nínú ìwé ìgbàgbé? Jáde wá, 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 jáde wá. Fún àdúrà Jésù Olúwa wa.
Jesus' name I pray.
A tún lọ ní ìgbà kẹta.
Going for the text.
Bí Olúwa bá lè rántí Rákélì.
If the Lord could remember Rachel, I said before the close of this
Àní kọ́dún yìí ó tó lọ. Ó máa rántí rẹ̀ fún mi.
He will remember you for good.
Sọ pé ìwọ orúkọ mi o.
Ìwọ orúkọ mi o.
Say you my name.
Wà wá dá orúkọ yẹn.
Now you mention your name.
Ìwọ Túndé Bámigbóyè.
You Toby Daniel.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Kí ló ń ṣe nínú yàrá ìgbàgbé?
What are you doing in the abandoned room?
Àti kí ló ń ṣe nínú ìwé ìgbàgbé?
And what are you doing in an abandoned record?
Jáde wá.
Come out! In the name of Jesus. My Father.
Ìwọ orúkọ mi. Kí ló ṣe? Jáde wá, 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 jáde wá. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo sọ ní orúkọ Olúwa.
I speak in the name of the Lord.
Bí a bá lè mú orúkọ Mọ́dékáì kúrò nínú ìwé ìgbàgbé.
The name of Mordecai could be taken out from the abandoned book.
Tí ọ̀rọ̀ Olúwa sọ pé lóru náà ọba ò sì lè sùn.
Just as the Bible says that night the king could not sleep.
Ó ní kán mú ìwé wá fún un.
And he asked that the book of the Chronicles were brought.
Ìwé ìrántí.
The book of the Chronicles.
Ó kà á.
He read.
A dẹ̀ sọ nípa ti Mọ́dékáì tó tú àṣírí àwọn tó fẹ́ pa ọba.
And it was said of Mordecai, who revealed the secret of those who were trying to kill him.
Ọba ní ẹ̀yẹ wo la ṣe fún?
The king said, "What has been done?"
Wọ́n náà ò ṣe nǹkan kan fún un.
They said, "Nothing was done."
Lọ́jọ́ náà ni ọba sì rántí rẹ̀.
On that day the king remembered him.
Èmi kéde, mo pàṣẹ nínú ìwé ìgbàgbé tí orúkọ rẹ̀ wà.
I announce and I decree in the abandoned record Where your name is.
Agbára Ọlọ́run fà jáde. Agbára Ọlọ́run mú Mi.
Before my benefactor.
Tí a ti ń fi ọ̀rọ̀ mi falẹ̀.
When my case is being handled with levity.
Olúwa, lọ síwé ìrántí fún mi níbẹ̀.
Oh Lord, open the book of remembrance.
Àdúrà.
In the name of Jesus.
Lọ́dọ̀ olóore mi.
Before my benefactor.
Tá a ti ń fi ọ̀rọ̀ ayé mi.
When my case is being handled with levity.
Olúwa, lọ síwé ìrántí.
Oh Lord, remember me there.
Lọ síwé ìrántí kan mi.
Remember me there.
Lọ síwé ìrántí kan mi.
Remember me.
Lọ síwé ìrántí kan mi.
Remember me.
Lọ síwé ìrántí kan mi níbẹ̀.
Remember me.
Lọ síwé ìrántí kan mi.
Remember me.
Lọ síwé ìrántí kan mi.
Remember me.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Mo fẹ́ kó tún àdúrà yẹn gbà.
I'd like you to repeat the prayer.
Nígbà tí Jósẹ́fù túmọ̀ àlá nínú túbú fún agbọ́tí ọba.
When Jesus interpreted the king's butler's dream,
Nígbà tí Jósẹ́fù tó túmọ̀ àlá nínú túbú.
when Joseph interpreted the dream,
Ó sọ fún ẹrú ọba yẹn, bó ṣe ń lọ, má gbàgbé mi o.
he told the king's butler, he said, "As you are going, don't forget me."
Ó wá ó wá jáde tó ní freedom.
He went out and he had freedom.
Ó wá gbàgbé, ó fọ̀rọ̀ Jósẹ́fù falẹ̀.
And he handled his case with One day mercy spoke.
Ṣùgbọ́n ní ọjọ́ kan ní àánú fọ̀hún. Ẹ pe Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Wà ní bàbá mi o. Lọ́dọ̀ olóore mi tá a ti ń fi ọ̀rọ̀ mi falẹ̀.
Lọ́dọ̀ olóore mi tí a ti fi ọ̀rọ̀ mi falẹ̀. My benefactor, my case is being handled with
Olúwa, jẹ́ kí àánú sọ̀rọ̀ fún mi níbẹ̀.
Lord, let mercy speak for me.
Kí a lè rántí mi fún rere.
For me to be remembered for good. In the name of my Father. Before my benefactor. Where my case is being handled with Let mercy speak
Jẹ́ kí àánú pọ̀ fún mi níbẹ̀. A lè rántí mi fún rere.
For me to be remembered.
Jẹ́ kí àánú pọ̀ fún mi níbẹ̀. Jẹ́ kí àánú pọ̀ fún mi níbẹ̀. Jẹ́ kí àánú pọ̀ fún mi níbẹ̀. A lè rántí mi fún rere.
For me to be remembered for good.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Sọ pé níbi tó ti yẹ kó pè mí fún ìròyìn ayọ̀.
Where I ought to be called for good news.
Ṣùgbọ́n tí wọ́n ti gbàgbé mi.
But I've been forgotten.
Àánú lọ sọ̀rọ̀ fún mi níbẹ̀.
Mercy speak for me there.
Tí wọ́n sì rántí láti pè mí.
And let them remember to call.
Ó yá
In the name of Jesus.
Níbi tó ti yẹ kó pè mí fún ìròyìn ayọ̀.
Where I ought to be called. To be remembered for good.
Tí wọ́n ti gbàgbé. Olúwa.
Lord.
Jẹ́ kí àánú lọ sọ̀rọ̀ fún mi níbẹ̀.
Let mercy speak for me there.
Kí wọ́n lè rántí pè mí.
So as to be remembered.
Jẹ́ kí àánú lọ sọ̀rọ̀ fún mi níbẹ̀.
Let mercy speak for me there.
Kí wọ́n lè rántí pè mí.
So as to be remembered.
Jẹ́ kí àánú lọ sọ̀rọ̀ fún mi níbẹ̀. Kí wọ́n lè rántí pè mí.
For them to remember.
Jẹ́ kí àánú fọ̀hún.
Let mercy speak.
Jẹ́ kí àánú fọ̀hún.
Let mercy speak.
Jẹ́ kí àánú fọ̀hún fún mi níbẹ̀. Kí wọ́n lè rántí pè mí.
For them to remember to
Jésù Olúwa wa.
Jesus' name I pray.
Ó dá gba eléyìí báyìí.
Okay, pray like this.
Èrò rere tí olóore ń rò sí mi.
The good intention of my benefactor towards me
Kí ọdún yìí ó tó lọ.
for the end of this year.
Olúwa, tètè jẹ́ kó mú ṣẹ.
Let it be executed on time.
Àbẹ́ ẹ̀ mọ̀ pé tọ́lọ́run bá ṣèlérí fún ọ, èèyàn ló máa lò tó máa mú ìlérí yẹn ṣẹ.
Don't you know that when God promises something, He will use a man to accomplish that promise.
Ẹ kígbe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Shout the name of Jesus Christ.
Èrò rere tí olóore ń rò sí mi.
The good intention of my benefactor towards me
Kí ilẹ̀kùn ọdún yìí ó tó tì.
before the end of this year.
Olúwa, jẹ́ kó tètè mú ṣẹ.
Lord, let it be executed on time.
Olóore rò sí mi. Ilẹ̀kùn ọdún yìí ó tó tì. Jẹ́ kó tètè mú ṣẹ. Jẹ́ kó tètè mú ṣẹ. Jẹ́ kó tètè mú ṣẹ.
Let it be executed on time.
Jésù Olúwa wa. Fẹ́ kó kọrin àsọtẹ́lẹ̀ yìí.
Like you to sing this verse song.
Sọ́dayọ̀ Olúwa sọ́dayọ̀. Sọ́dayọ̀ Olúwa sọ́dayọ̀. Ọ̀rọ̀ ẹ̀dùn mi. Ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí sọ́dayọ̀. Sọ́dayọ̀ Olúwa sọ́dayọ̀. Sọ́dayọ̀ Olúwa sọ́dayọ̀. Ọ̀rọ̀ ẹ̀dùn mi. Ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí sọ́dayọ̀. Ọwọ́ ẹ̀dá sọ́dayọ̀ bàbá mi.
Ọlọ́run, sọ̀rọ̀ tèmi náà dayọ̀ kóṣù yìí tó lọ.
Let my case turn to joy before the end of the
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Bàbá mi o. Olúwa, sọ̀rọ̀ tèmi náà dayọ̀.
Let my case turn to joy.
Sọ̀rọ̀ mi dayọ̀.
Let my case turn to joy.
Olúwa, sọ dayọ̀. Kí oṣù yóò tó lọ.
Before the end of this month.
Sọ̀rọ̀ mi dayọ̀.
Turn my case to joy.
Sọ̀rọ̀ tèmi náà dayọ̀.
Let my case turn to joy.
Sọ̀rọ̀ mi dayọ̀.
My case to joy.
Ọ̀rọ̀ ẹ̀dùn ọkàn mi, Olúwa, sọ dayọ̀.
That my answer, let it turn to joy.
Jésù Olúwa wa.
Jesus' name we pray.
Rákélì sọ Bílhà.
Rachel taught to
Ọmọ méjèèjì tí Bílhà bí, ó sọ wọn lórúkọ.
She named the two sons of Bilhah.
Ó pè kíní ní Dánì.
He named the first Dan, the second Naphtali.
Ó pè kejì ní Náftálì. Ṣùgbọ́n nígbà tí Olúwa gbóhùn tiẹ̀ náà, òun náà gba ìyanu tiẹ̀.
When God heard her voice, she received a miracle.
Olúwa, kí oṣù yìí ó tó lọ.
Lord, before the end of this month, And before the close of this month.
Àti kí ọdún yìí ó tó parí. Olúwa, rántí mi kó fẹ́mi náà níyanu tèmi.
Oh Lord, remember me and give me my own miracle.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Bàbá mi o. Olúwa, kí oṣù yìí ó tó lọ. Kí ọdún yìí ó tó parí. Olúwa, rántí mi.
Lord, remember me.
Fún mi ní ìyanu tèmi náà. Rántí mi. Fún mi ní ìyanu tèmi náà. Rántí mi. Fún mi ní ìyanu tèmi náà. Rántí mi. Fún mi ní ìyanu tèmi náà. Fún mi ní ìyanu tèmi náà.
Give me my miracle.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Tí a bá ka ẹsẹ̀ 23 ìwé Genesis 30 tí a fi ń gbàdúrà yẹn.
If we read verse 23, Genesis chapter 30,
Ó kà báyìí, ó ní ó sì yún.
Bible says, and she conceived and bare a son, and said,
Ó sì bí ọmọkùnrin kan. Ó sì wí pé, Olúwa mú ẹ̀gàn mi kúrò.
God has taken away my reproach.
Tí Ọlọ́run bá mú ẹ̀gàn èèyàn kúrò,
When God takes away man's reproach,
ó rántí èèyàn fún rere nìyẹn.
such person is remembered for good.
Tí Ọlọ́run bá ti rántí èèyàn, ó mú ẹ̀gàn kúrò nìyẹn.
As God remember
Àwọn ìyanu kan wà tó bá ṣẹlẹ̀.
Miracles as soon as it happens.
Àwọn tó bú ẹ lánàá wọn á wá kí ọ kú oríire lónìí.
Those who mocked you yesterday will congratulate.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan, àdúrà tó kẹ́yìn nìyẹn.
Call on Jesus once, this is the last.
Wà á ní bàbá mi o. Kí oṣù yìí ó tó parí.
Before the end of this month,
Àti kí ọdún yìí ó tó lọ.
And before the end of this year,
Ẹ fún mi ní ìyanu tó máa pa ẹ̀gàn mi rẹ́.
Give me a miracle that will
Ó yá, àdúrà. Olúwa, kí oṣù yìí ó tó parí.
Before the end of this month, Before the end of this year, Give me a miracle
Kí ọdún yìí ó tó lọ. Ẹ fún mi ní ìyanu tó máa pa ẹ̀gàn mi rẹ́.
that will clear my reproach.
Ẹ fún mi ní ìyanu tó máa pa ẹ̀gàn mi rẹ́.
Give me a miracle that will cancel my reproach.
Ẹ fún mi ní ìyanu tó máa pa ẹ̀gàn mi rẹ́.
Give me a miracle that will cancel my reproach.
Ẹ bá Olúwa sọ̀rọ̀. Ẹ fún mi ní ìyanu tó máa pa ẹ̀gàn ayé mi rẹ́.
Give me a miracle Clear the reproach of my life.
Jésù Olúwa wa.
Jesus name I pray.
Níbi tó wà yẹn, tẹ ọwọ́ rẹ méjèèjì.
Right there where you are, stretch You're going to talk to God.
Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Kí ló fẹ́ kó rántí rẹ fún?
What do you want him to remember you for?
Bá sọ, bá sọ, bá sọ.
Tell it to him.
Kí ni ẹ̀dùn ọkàn rẹ?
What's your desire?
Sọ fún kó sọ dayọ̀.
Ask him to turn it to joy.
Tó bá lè rántí Rákélì.
If he could remember Rachel,
Rákélì tó ti sọ ọmọ ọlọ́mọ méjì lórúkọ.
Rachel who had named two other people's children.
Ọlọ́run rántí ẹ̀, ó má padà wá náà lórúkọ.
God remembered that she named
Ọlọ́run sì pa ẹ̀gàn rẹ̀ rẹ́.
And God cleared that Talk to God.
Ìwọ náà bá Ọlọ́run sọ̀rọ̀. Fún mi ní ìyanu tó máa pa ẹ̀gàn mi rẹ́.
Give me a miracle that will clear my reproach.
Ọlọ́run, rántí mi.
Oh Lord, remember me.
Ọdún yìí ti ń lọ o.
And this year is going to an end.
Oṣù yìí ti ń parí lọ.
This month is going to an end.
Ìyanu tí mò ń béèrè yẹn.
A miracle I'm asking for.
Ọ̀rọ̀ mi tó dàbẹ́ ní kó ń falẹ̀ yẹn.
My case has seemed to be slow.
Olúwa, dá sí kó rántí mi.
Oh Lord, intervene and
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
God of our deliverance.
Mo ti pẹ́ lórí ìlà ìyanu, mò ń dúró de àkókò tèmi.
I overstayed on the queue of miracle. I'm waiting for my
Jẹ́ kí àkókò ìrántí mi ó dé.
Time of remembrance come.
Jẹ́ kí àkókò ìrántí mi ó dé.
My time of remembrance come.
Máa dúpẹ́ torí kò ti gbọ́.
Thank you because you have Thank you because you have
Máa dúpẹ́ torí kò ti ṣe. Jésù Olúwa wa. Bí o ti tẹ́wọ́ yẹn, jẹ́ á jọ kọrin ní ìgbà mẹ́ta.
For let's sing this song together three times.
Láì sí ẹ̀rí, yẹ̀yẹ́ mi ò lè dá yẹ̀yẹ́. Olúwa, fún mi ní ẹ̀rí o. Yẹ̀yẹ́ mi lè dá yẹ̀yẹ́. Láì sí ẹ̀rí o. Láì sí ẹ̀rí. Bàbá mi o. Yẹ̀yẹ́ mi ò lè dá yẹ̀yẹ́. Olúwa, fún mi ní ẹ̀rí o. Kí yẹ̀yẹ́ mi lè dá yẹ̀yẹ́. Mo
Fún ìrántí lọ́dọ̀ ìwọ Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn.
To be remembered. And before you and man
Wọ́n ti gbé ojú kúrò lára ẹlẹ́ran ara.
that taking of their gaze from human.
Wọ́n gbójú sókè sọ́dọ̀ rẹ.
They lifted their faces.
Nítorí náà mo kéde, mo pàṣẹ.
Therefore I declare and announce.
Kí oòrùn oṣù yóò tó wọ̀, Olúwa yóò rántí rẹ fún rere.
For the sun of this month. I remember you for good.
Nípa agbára tó rántí Joseph nílẹ̀ àjèjì.
By the power that remember Joseph in the strange land.
Nípa agbára tó rántí Rákẹ́lì tó ṣí nínú.
By the power that remember Rachel that opened her womb.
Nípa agbára tó rántí Mọ́dékáì tó gbé lórí sókè.
By the power that remember Mordecai
Ìwọ tó ṣàmì.
For you that can say,
Àkókò ìrántí rẹ dé.
Time of remembrance has come.
Àkókò ìrántí rẹ dé.
Time of remembrance has come.
Níbi tó ti yẹ kí wọ́n pè ọ́ fún ìròyìn ayọ̀,
You to be called for good news.
tí wọ́n wá ń fi ọ̀rọ̀ rẹ falẹ̀.
And you are being
Níbẹ̀, kí àánú lọ sọ̀rọ̀ fún ọ níbẹ̀.
I dare let mercy speak for you.
Èmi pàṣẹ lórúkọ Olúwa.
I decree the name of the Lord.
Ìyanu tí ń pa ẹ̀gàn rẹ́.
Miracle that clears reproach.
Irú ìyanu bẹ́ẹ̀, bí àmín rẹ bá pé méje, Olúwa fi lé ọ lọ́wọ́ bẹ́ẹ̀.
Miracle be seven.
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Gbé omi rẹ sókè.
Lift up your water.
Àwa olómi àdúrà. A mọra wa, ẹ wo bá ṣe fomi àdúrà lóhun rere. Àwa olómi àdúrà. A mọra wa, ẹ wo bá ṣe fomi àdúrà lóhun rere. Àwa olómi àdúrà. A mọra wa, ẹ wo bá ṣe fomi àdúrà lóhun rere. Àwa olómi àdúrà. Yeah, a mọra wa, ẹ wo bá ṣe fomi àdúrà lóhun rere. Jésù olómi ìyè o. Jésù olómi ìyè o. A gbé ọ ga, Ọlọ́run alágbára.
Exalt you, all powerful God.
Wọ́n tó ń fomi yìí ṣiṣẹ́ àmì láàárín wa.
That does wonders in our midst with
Ọlọ́run, tẹ́wọ́ gba ọpẹ́ wa.
Accept that.
Lẹ́ẹ̀kan sí i, a gbé àwọn omi sókè.
Once again, we lift up this water.
Níbi gbogbo tá ẹ ti gbé omi yẹn sókè, mo pe agbára Ọlọ́run àti
Wherever the water is lifted, Enter into this water.
Ìwọ omi, lọ ṣe dídá ara.
You this water, go and make men.
Ìwọ omi, lọ ṣe ìmúláradá.
Go and heal the sick.
Ìwọ omi, lọ bà iṣẹ́ ọ̀tá jẹ́.
Water, destroy the works of the enemy.
Ìwọ omi, lọ lé ọfà jáde.
Water, send out arrows.
Ìwọ omi, lọ fa ire wọnú ayé wa.
Water,
Bí ẹ ti lò, kẹ́ rí ìyanu.
As you use it,
Jésù Olúwa wa.
Name we are praying.
Àmín, àmín lórúkọ Jésù.
Agbára Ọlọ́run, a ó pàdé ní àárọ̀ ọ̀la fún àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
We meet tomorrow morning for morning prayer for you.
Ní dédé agogo 6 òwúrọ̀.
At exactly 6.
Èmi ń retí ọ̀rọ̀ ẹ̀rí rẹ o.
I'm expecting your testimony.
Torí pé lẹ́yìn àdúrà yìí, o máa sọ̀rọ̀ ẹ̀rí.
After this prayer,
Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́ lápapọ̀.
testify. Share the grace in unison.
Oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa.
Of our Lord Jesus Christ, The love of God, Of the Holy Spirit.
Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run. Ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́. Kó sọ̀kalẹ̀. Kó máa bá wa gbé láti ìsinyìí lọ àti títí láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje.
Seven hallelujah.
Hallelujah, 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 hallelujah. Pariwo fáyàyàyà.